Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní you understand? Pọ́pọ́ lórí mi ò bá lọ. Ìjọ tí pè dún, ó yẹ kí n jókòó ara mi lẹ́yìn ìgbà, ó yẹ kí n tiẹ̀ jókòó ní kí n má sọ̀rọ̀, ṣùgbọ́n àti rò pé bóyá ó ti rí bẹ́ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ rọkàn tèmi, Ọlọ́run rọkàn mi, ṣó ti yé mi? Ọkàn kálukú ni àtẹ̀yìn ní eléyìí ní ọba yabin fracas kìíní kò sí ìtẹ́kùn ẹ̀. Bàbá ṣe fracas ní fracas ní ẹ̀ bá fracas, kí ló ń jẹ́ fracas? Ibi kẹ́nìkan jà kó support ẹnìkan kẹ́hìn team kiri ni, àní kò sì ń jẹ́ team mọ̀ kí kálukú jàjà ẹ̀. Èmi ọba ní Elizabeth ní máa dàrú, kò sí nǹkan tó jẹ́ team, kí kálukú dájẹ́ ẹ̀jà. Ogun yẹn ti tó, ogun tó, kí kálukú dájẹ́ ẹ̀jà. Kí ló dé? Eléyìí bá bọ́ síbí, ó gbọ́dọ̀ tó dẹ́nìkan àtẹnìkan ti ń jà yẹn. Ohun tó bá ti mú ẹ kó o ṣe kinní báyìí, ó ti di ọ̀dàlẹ̀ nìyẹn, ó ti di kinní kan. Tálẹ̀mí àti ìjọ mulẹ̀ nù yín, tálájọ mulẹ̀? Ok, tálájọ mulẹ̀? Ok, yàtọ̀ sí pàmùlẹ̀, tá mo gbowó lọ́wọ́ ẹ̀ nù yín? Ta ni? Yes, ta ni mo gbowó lọ́wọ́ ẹ̀ nù yín? Ta ni mo gbowó lọ́wọ́ ẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ní mi lára, ẹ má ní mi lára. Mo ní mi ò fojọ́ mọ́ èèyàn kan kò ṣẹ̀ mí ní orí social media. Anybody, èèyàn kan kò ṣẹ̀ mí lórí social media. Ṣé ẹ máa gbọ́? Èèyàn kan kò ṣẹ̀ mí o. Mo ní mi ò jà mọ́. Kí ló dé? Mi ò fẹ́ wàhálà. Ọ̀rọ̀ yẹn ni kéèyàn mú peace ni. So gbogbo ibi tẹ́ ẹ bá ti ń jà, ẹni bá ti jà báyìí, kémi náà dẹ̀ wá àlọ́jọ́ orí mi at 54, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Ọ̀rọ̀ yẹn kọ kí kálukú lọ jagun ẹ̀. Oníkálukú ló mọ ogun tó ń jà, olólè mọ bàtà tó ń ta lẹ́sẹ̀, oníkálukú ló mọ bàtà tó ń ta lẹ́sẹ̀. Torí ẹ̀mí ṣe ń wọ bàtà kọ̀ǹkọ̀ ṣù, kí kọ̀ǹkọ̀ ṣù bá máa ta mí lẹ́sẹ̀, àbí kẹ́ẹ̀rí mi kí wọ bàtà kí náà tó kí wọ́n máa ta mí lẹ́sẹ̀. Àwọn bàtà pẹlẹbẹ, àwọn bàtà tí ò ní ta mí lẹ́sẹ̀ òní máa ń wọ̀ sọ́yà ń bá máa rìn máa lè rí gbére. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, mi ò jà. Ẹ jọ̀ọ́, ẹ má buyàn lórí péjì mi. Mo fi Kristi bù yín, mo fi bẹ̀ yín ni o. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, mo fi Ọlọ́run, mo fi gbogbo ohun tó mí àti nǹkan tí ò mí nínú gbogbo ara yín, mo fi bẹ̀ yín. Ẹ má wàá jà bí, ẹ má buyàn bí. Mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Kristi bẹ̀ yín, Ọlọ́run mi tí mò ń sìn, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò lọ́ta kankan lórí social media. Èmi àti ẹ̀yàn lè jọ ṣe lénìí, kó dẹ̀ sú ẹni yẹn, ká ẹni yẹn má ṣe mọ́, ó súyàn nìyẹn. Ẹ fi mí lẹ̀. Mo ní mo dá dúró ni, sọ́ràn ni mo dá dúró ni. Tẹ́ ẹ bá ti even gan, tẹ́ ẹ bá fi rí mi lẹ́gbẹ̀ẹ́ anywhere, tẹ́ ẹ bá rí mi bì kan tí n bá lọ ń ṣe kíní, èmi ò bí èèyàn kankan ṣe, mi ì bá anybody ṣe lórí social media. Mo dá dúró mi ni. Tẹ́ ẹ bá gbọ́ igi dá dúró, mo dá Ọbalẹ̀ Elizabeth lórúkọ tèmi ń jẹ́. Èmi dá dúró ni o. Ẹ fi mí lẹ̀ o. Ẹ ní sórí burúkú, ẹ ní dààmú o, ẹ ní dààmú o, ẹ ní dààmú o. Ẹ fi mí lọ́rùn lẹ, ṣàánú mi. Mo ní mi ìjà, kí ló dé? Ẹ̀dẹ̀ wà dé, ẹ̀dẹ̀ wà bẹ́ẹ̀ sí gbogbo yẹn, ẹ̀dẹ̀ wà ń bú mi, ẹ wá ń bú mi, ẹ wá bèrè, ẹ wá sọ pé olórí burúkú yóò ṣì, ọ̀dàlẹ̀ yóò ṣì. Ọ̀dàlẹ̀ lórúkọ mi. Kí lórúkọ mi tẹ́lẹ̀? Ọ̀dàlẹ̀ náà ni ẹni nísìn sẹ́yìn tó bá ń lọ ẹ̀mí mẹ́jọ, ẹ̀yìn bíi mẹ́jọ ní ìsìn ẹ̀ ti ẹ ọlọ́mọ ogun owó yẹn ẹjọ́ lójú ogun, ìkan wá sá padà lẹ́yìn. Ṣé kó ṣọ̀dàlẹ̀? Ọ̀dàlẹ̀ mọ̀ pé wọlé Yorùbá, ọ̀dàlẹ̀ lórúkọ mi ń jẹ́. Ọba lóní folójú fisa scammer ọ̀dàlẹ̀. Ṣáṣọ rú dísáì ti tó ni. Ẹ̀yọ́ mọ̀, ẹ ṣọ́ ara yín o. Ṣáṣọ oníborù ti tọ́ ni. Ṣé èyí tí oníborù ló kù? Ọ̀dàlẹ̀ lórúkọ mi ń jẹ́. Àwa bí sì ń bì báyìí. Ẹ díkẹ, ẹ díkẹ, àbí kí ló ń jẹ́? Má jẹ́ dárúkọ ẹ̀ délẹ̀. Mi ò bá yan já o, mi ò bá anybody yín jà, mi ò. Ọlọ́run, mo fi Kristi bra, mi ò bá anybody jà lórí bíbá mi, because Mo sọ pé mi ìfẹ́ dárúkọ èèyàn kan bí ẹ má jẹ́ dárúkọ kọ́ má ní bóyá olúwẹ̀ ń wá àyàn mọ́ra. Mi ì wá anybody mọ́ra o. Lẹ́yìn, you understand? Lẹ́yìn kẹ́ ẹ rí mi lórí àwọn pages káàkiri, you understand? Ṣé ní ilé ẹni ọlá wọ́n bá mi omi wọ̀n bóyá mo save number mi máa sí máa kórópè kórópè máa yẹn disturb mi gan. Bá mi bóyá mo save number síbẹ̀ yẹn, kó má pè mí mọ́. Sọ fún mi pé kó má lo fóònù mi pé mo wà mí sí bá mi ṣé mo fi kórópè máa síbẹ̀ máa ò ní kórópè ni ẹ̀ tó gbé mi jọ Sunday. Ẹ̀ ṣàánú mi, kò sí bẹ́ẹ̀, kó yé pè mí, kó fi mí lẹ̀. You understand? Mo ní mi ò rojọ́, mi ì dẹ̀ dárúkọ èèyàn bí èèyàn kan wá dárúkọ èèyàn, ẹ kàn bẹ̀rẹ̀ síbẹ̀. Ẹ máa ń láì ẹ máa instigate wàhálà, ẹ máa instigate fight. Mo ní mi ò rojọ́. Yeah. Ọ̀gbẹ̀rì sígbà wo sígbà wo sígbà wo. Ọ̀gbẹ̀rì sígbà wo sígbà wo sígbà wo. Ẹ̀yin ìyá mi o, ọ̀gbẹ̀rì sígbà wo. Yeah! Ìgbàlà ẹ̀mí dọ́wọ́ Olúwa Elédùmarè. Dọ́wọ́ Olúwa Elédùmarè. Kí ló dé? Túnbí Abọ́sẹ̀dé. Ìgbàlà ẹ̀mí lọ́wọ́ Olúwa. Ọjà làwọn tàn bí o, ẹ̀yin èèyàn. Ah, mo ní àwọn aago kan tó fẹ́ wọlé. Ah, ẹ̀pà ó pọ̀, ó pọ̀. Mo dẹ̀ ní àwọn jewelry kan tó ń bọ̀. Tẹ́ ẹ bá rí àwọn léèsì yẹn, tẹ́ ẹ bá rí àwọn léèsì 300K ní ìṣeré àlẹ́ 850 ni wọ́n máa ń tanná sí, 850 náà yóò ti yẹ yín, 300 mo ta. Kí n tó kúrò ní China, mo fi Kristi bùrà. Kí n tó kúrò ní China, oní 250 wà, oní 300. Kí n tó kúrò ní China, Ọlọ́run, mo ti tà more than ìró 13. Àwa náà dẹ̀ tún jèrè o. Ṣèbọ́lá Jésù ni ẹ jẹ́, ayé rí wọn lè wà kò rí wà mú. Ọlá Jésù ni mo jẹ́, èṣù gbé mi lágbètì, èmi ò rọjà wo ele. Kí náà máa ń perúkọ jewelry?
Kuba.
No, má pè fún kùbà, má máa pè ní kùbà. Tó o bá dòde bó o ṣe máa wú débẹ̀ ni àgbọ̀ ah má lọ bright mo wọ ìgajù ni o, kò ní dáa fẹ́ni tó fẹ́ rí wa fín bó ṣe máa ṣàkọwọ́ ní kiri. Meanwhile, àwọn tó wọ góòlù wà lẹ́gbẹ̀ẹ́, ṣakọ sí wọn, ṣakọ sí wọn jọ, ṣakọ sí wọn jọ, ṣakọ sí wọn jọ, ṣakọ sí wọn jọ. Náà kàn fi góòlù rúdè fún wa. Ìwélé fake ni, fake, fake, original China, original China. Kò ń ṣí, kò ń tí, kò ń bó nǹkan kò kì í ṣe. Tó bá ti bó, kó wá fọlọ́pàá mú mi. Tó bá ra yẹrí bí tó bá ti bó, kó fọlọ́pàá mú mi. Eric tá fẹ́ fún mi lẹ́ẹ̀kan ace èmi lẹ́nu ginger, àní mò ń ta 8 12 cartons ginger ojúmọ́. Ẹ lọ sí online, kẹ lọ wo kíní ginger, ẹ máa rí bẹ́ẹ̀. Ẹ wo etí company ń ta, kí o lọ máa calculate ẹ lọ mú calculate kó máa lọ calculate ẹ lẹ́yìn tó yẹ kó lọ máa tajà. You understand? Okun nílẹ̀ òfin gbé tìta, lọ máa tajà. Tó o bá fẹ́ ṣe business with 1 million, máa fún ẹ ní nǹkan tó máa ṣe. Bí mo ṣe wà ní ṣọ́ọ̀bù, Tó bá fẹ́ ṣe business, o fẹ́ máa ta jewelry, 100,000 ló ní, máa fún ẹ lọ́jà times two, máa kó fún ẹ kó lọ tà wá. Ẹ mo mọ̀ pé èèyàn lè kówó tèmi lọ, torí èmi kò lu èèyàn jìbìtì, you understand? Tó o bá rajà half a million, máa fún ẹ lọ́jà 1 million. Ìyẹn tún kọ́. Tó o bá rajà 200,000, máa fún ẹ lọ́jà 400. Ẹ ṣe bẹ̀rẹ̀ sí àwọn ọjà wà ń bí $1 ta, ṣùgbọ́n ọjà wà ńlẹ̀ tó o lè lọ tà. Ìwọ náà ṣoríire. Èyí táwọn èèyàn dẹ́rù bà ẹ̀ tí tó máa yẹ káwọn èèyàn dẹ́rù bà máa yẹ kẹ́gbẹ́ ẹ dẹ́rù bà ẹ̀, ó ti yí ẹ. Eléyìí náà dáa. Ibi kí ẹ rí mi ẹ mọ̀ ṣe mí lẹ́lẹ́ ní ọjà, ẹ mọ̀ iye ọjà tá a ti ta lé ní. Máa yẹ káwọn èèyàn máa ga ẹ̀ káyọ̀ wò. Àwọn kan wà lórí social media tó jẹ́ pé wọ́n ń ta ọjà wọn lóní wẹ́lẹ́wẹ́lẹ́, lóní jewelry, ó ń lọ ni. Mo fi Kristi bá bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe wà bíbá ó ní ìdí àti lọ ṣerú ẹgbẹ́ ibì kan. Ìwọ gan náà stand well well. Ìtò ṣerú ẹgbẹ́ tó máa fi page ẹ kó máa fi tajà. Nǹkan tèmi sọ fún yín nìyẹn. Mo ní kẹ́ ẹ má jà mọ́, ẹ máa tajà yín, ẹ máa ṣe business yín, ẹ máa ṣe business yín. Èmi sọ fún ọba Elizabeth lórúkọ tèmi ń jẹ́. Kí n má sì bí kẹ́ ẹ wọ bíbá ẹ tẹ́ bá débi ẹ béèrè ẹni ọlá àbí kẹ́ ẹ béèrè lẹ́yẹ. Máníjà mi nìyẹn. Àwọn tèmi tó ń tán dó, àwọn tó jẹ́ àwọn staff mi nìyẹn. Kí n má sì bí kówó wa, wá máa ṣe fídíò pọ̀ pé mummy, ọ̀rọ̀ àjàbá yẹn ní báyìí ní báyìí wá bá a máa fún yín lọ́jà. Ẹ̀yin ẹ̀ lọ ṣe dánwò ní dánwò lọ ní lóbì yọ ọkọ̀ rẹ̀. Ẹ̀yin ẹ̀ lọ dánwò, abẹ̀rẹ̀ bí eré ní adẹ̀ kí gbogbo ara bọ̀, adẹ̀ ṣiṣẹ́ wa lọ. Tó bá wá ní owó, o wá ní 10 million, o wá ṣa 10 million lọ, o wá níwọ̀n lọ lóyìnbó, fẹ́ lọ máa ṣerú òyìnbó. Wàláì, mo fọlọ́n bọ̀ wá lọ sí China, kó máa lọ sí China. Bó o ta jewelry business mi tó máa ṣe wà bẹ̀ 10 million ẹ yẹn, tí 10 million ẹ yẹn láàárín ọdún 3, tí wọ́n gun owó fúnra ẹ̀ ò bá dẹni tó nílé tó ti rán fi nǹkan kan lélẹ̀ kó lọ́ọ́ máa lè ní mí. Èmi máa ń fún àwọn èèyàn, máa kọ́ ẹ bó ṣe máa pẹja ni. Èmi máa kọ́ ẹ bó ṣe máa sàwọ̀n sínú odò tó máa kó ẹja púpọ̀. Lánàá bí báyìí, drama kan ṣẹlẹ̀ láàrin èmi àtọkọ mi ń bí. Ta ló wà bí gbà tí tẹ́lọ̀ wà bí lánàá? Ace, ẹ̀yin obìnrin ló wà bí báyìí nígbà tí tẹ́lọ̀ wà bí báyìí tó ń fún daddy láṣọ. Kí ni tẹ́lọ̀ yẹn fi wọn daddy pé iṣẹ́ kan náà ń ṣe táṣọ? Sọ̀rọ̀ sókè. Ó dárúkọ kíní yẹn. Òun gbà tí kí ni mo wá ṣe fún daddy? Kí ni mo ṣe fún àwọn méjì? Kí ni mo ní kó máa wò? Ọlẹ́ ìgbèrè ni mo bá gbé fóònù síta, ẹjẹ́ ìfi wọ̀nyí ká ẹ lè mọ̀. Mo bá gbé fóònù, mo ní kí ló ń ṣe ẹ́ sweetheart? Gbogbo kíní ìkún China, ó ti wà lẹ́yìn China náà. Kí ló wọ́n ṣe gbogbo àwọn kíní yẹn mọ̀? Ó máa wo wọ́n ṣiṣẹ́ sí fìlà ń bọ̀. Gbogbo fìlà bá mi pe àbúrò ẹ̀yìn onítẹ̀lọ̀ yẹn fi sí speaker kó máa bọ̀, kó kí máa gbọ́n bí mò ń bọ̀, má fi wọ̀nyí. Gbogbo ẹ̀ wá ń bí. Ó ní example kan rè. Ó yá, o fẹ́ máa kó toothpaste, o fẹ́ máa ṣe oríṣiríṣi wo, ó ń rè ó ló wà ń bí toothpaste oríṣiríṣi. O fẹ́ ṣe orúkọ ẹ, o fẹ́ ṣe everything, mo lóríṣiríṣi contact kan wọ̀ tèmi bí. Kí ló dé? Kí là ń contact làwọn ń ta? Kí ló kàn wá àti nonsense? Kí ló kàn mí kan person matter? Mò ń bọ̀, má máa fi wọ̀nyí, má fi àwọn kíní yẹn wọ̀nyí mí morúkọ ọmọ yẹn ń pè. Mo sọ fọmọ yẹn, mo ní à kí ló ń ṣe ẹ́? Ìgbà ọkọ mi lẹ́sẹ̀ mi, ẹgbẹ́ ọkọ mi nìdí à kí ló dé? Mo fi wọ̀n, mo ní kí ni kí náà ń tà? Kí náà ń tà? Ó kún bí kí náà ń tà? Má darẹ̀ ẹ láàmú, it's a waste of money. Mo sọ fún ọkọ mi nídìí à ó mà ga o, àmà tí wàá dáràn báyìí o. Chinese má ti bẹ́ẹ̀ bá ti èèyàn jẹ́ ń bí o. Chinese ti kó gbogbo ẹ̀dẹ̀ wo nǹkan gbogbo ó fẹ́ lọ máa kọ́ aṣọ tí ń kó o fẹ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tó o bá rí iye tó ń tà wọ́n China bọ̀ ló kan kí ló kàn mí kan kínní ó ní mí ní kẹ́kẹ́ rí gbogbo àwọn. Ah, ó ṣeé ṣe kẹ́ ẹ lọ rí orúkọ ilé. Mò ń bọ̀. Wo ìkan rè sórí ẹ̀yin bá gbé jáde bó ṣe wà, bó ṣe wà, ẹ̀yin bá gbé jáde ṣe rí píṣọ̀ ẹ̀ pọ̀ gan, píṣọ̀ ìbò ẹ̀ pọ̀ gan. Mò ń bọ̀, màá máa fi wọ́n wọ̀nyí, màá fi tọkùnrin wọ̀nyí. Ṣèbáwọn léèsì tàn máa ń tà, tàn máa ń fi sáṣọ kiri rè, ṣèbáwọn rè bọ́ọ̀ rè àwọn rè. Mò ń bọ̀, màá máa fi wọ́n wọ̀nyí. Òyìnbó ìkan náà ló ń ta. Mò ń bọ̀. Ẹ wò, kí lè fẹ́ máa sọ fèmí? Ó ní ọwọ́ aṣọ rè, embroidery tán ti ṣe lẹ̀ rẹ̀, ọwọ́ aṣọ rè.
Kínní èrè gbogbo èmi náà, àwọn kílè rí kan design tẹ̀ ń kó ẹ̀kọ́ mi ni ẹ ọkọ mi jà ẹ kó jà ọkọ mi, kí ló tí mi ra machine? Ó ní mi ra machine kínní kan wá, bóyá kọ́ máa mú kí ni wọ́n fi ṣe gbogbo kínní ìsúta. Wọ́n ti ba ọgbà, wọ́n ti ba ayé gbogbo ẹ̀jẹ̀ wà lẹ́lẹ́ ń bẹ́ẹ̀. Design oríṣiríṣi tó o bá ti wà tí ló wà tọwọ́ fìlà fìlà, gbogbo àwọn tẹ́ ẹ̀ rí, àwọn designer táwọn boys táwọn ọmọ wọ́n ti Chinese tí ló ń kó wa. Ẹ máa lẹ̀ mọ́ ni ẹ máa ràn wọ́n ta lẹ̀ ń bá wí. Mo rí títí mo ró ní fẹ́dà àwọn ta lẹ̀ ń fẹ́ máa mò ń bọ́ ẹgẹ́ ìfún wọn wọ̀nyí wọ́n lé lẹ̀ ni. Ẹ wò ó ní design by design ni ohun tó bá fẹ́ ló máa ṣé o rí, ṣé o rí àwọn aṣọ, ṣé o rí design by design. Ẹ tún wáyé kí n wá bọ́ọ̀bù bọ̀, kí n tún wá bọ́ọ̀ sí brain yín. Mò ń bọ̀ kí ẹ sọ ìtàn tà fún ẹ. Èmi ò kí ló fẹ́ ṣe fèmí, kí lè fẹ́ ṣe fèmí bíbà. Mò ń bọ̀. Irú tọwọ́ yẹn, irú tọwọ́, mò ń bọ̀, màá fi wọn ẹ̀sìn má jà gbọ́kun òsì. Irú àwọn tọwọ́ ẹ̀rọ ẹ̀rọ price, irú àwọn tó máa fi sọ́wọ́ fìlà yẹn kankan, èdè náà kan síbi 2.5 RMB. Èmi ní àwọn fẹ́dà, àwọn ayé, àwọn fẹ́dà tó máa ń ṣe tó tóbi. Fẹ́dà yẹn gùn bí wèrè, bó ṣe gùn tó 10 10 coin kò pé 25. Kí lẹ fẹ́ máa sọ fẹ́mi? Àwọn oní designer ayé yìí tó kúnlẹ̀ lẹ̀, àwọn designer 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 designer, ẹ bá ra àwọn designer designer wàrà ní 14. Designer designer tó dẹ̀ra yìí o, kò ń ṣe ọrùn nìkan o, ó tún lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ o. Ṣe rí, ó tún lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́. Jẹ́ iṣẹ́ fún ẹ, jẹ́ iṣẹ́ fún ẹ. Tó o bá ra wọn, wàrà ẹ ní 14 coin, 14 coin, 14 times 254, elelele, 3,500 kìíní kan. Àwọn kìíní náà ti kó lẹ́yìn pẹlẹbẹ pẹlẹbẹ ni. How many kilo ló máa gbé? Èlé náà ń ta àwọn èlé náà tó ń kí mi díá. Àwọn talẹ̀ wọn máa bá ṣe kíní lórí social. Èmi lè bá máa bá ṣe, èmi lè bá máa bá ṣe eré gbàdìgbàdì bíbà. Mo fi Ọlọ́run búra. Lẹ́yìn kẹ́ ẹ máa jà poró, kẹ́ ẹ kàn máa ṣe, èmi máa fi ìtajà tèmi. Mo fi Kristi búra, èmi lẹ́yìn fẹ́ bá fa wàláì, torí ẹ̀mí ìṣe ní ṣọ́ọ̀bù ṣe kò. Ẹ wò tight rè ní tight mi lélẹ̀, ó ní tight rè. Mo sọ fún yín tight yẹn kẹ́ ẹ lè mọ̀. Ṣé ẹ rí? Mo sọ fún yín 13.5 yẹn ní tight yẹn. Ṣé ẹ ti rí èrè náà kẹ̀? Èrè lóyìnbó yẹn kẹ̀, ẹ kà dáadáa. Mo sọ lórí show mi náà. Ṣé ẹ mọ̀ pé mi sọ mi fi 13 òní 13? Mo ní kó bá mi kọ́ ọmọ tí mo mú ẹ, obìnrin tí mo mú lọ, ará Sam, kí lórúkọ ìlú ọ̀rẹ́ mi yìí? Àwọn Sam, àwọn Gam, àwọn Sam kíní kan nílùú ẹ̀ ti bẹ̀rẹ̀, Sudan. Ará Sudan tí mo mú lọ bẹ̀. Ó ṣe 1,000 ló ṣe 13.5. Sórí pé ọ̀bọ ẹ̀ ti pè bá mi pè. Tó bá mi pè pé kó yẹ pè mí mọ́sẹ̀ wà ní woman tó gbé lọ sí church níjọ́ Sunday tó gbé mi, ó tún ti ń pè mí. Jẹ́ kí n bá a sọ̀rọ̀. Kí ló ṣe máa bá? Why is it disturbing me? Ó ní 13.5. Jẹ́ n bá a sọ̀rọ̀.
You don dey call the number again. Why you dey call the number now?
Oga, na you carry me go church. Don't call my number again. I'm in a meeting. 3,307 ló máa ra tight yẹn. Àwọn tight olótùtù tó máa ń nípọn yẹn, tó máa ń fine gan, tó máa ń strong, tó máa ń dó dáadáa nídìí ọmọ, 3,000 something láti China. Èló ló fẹ́ fi gbé? 1,000 ẹyọ kan, 3,000 something. Àwọn tight tó strong, ẹ lọ́wọ́ ìtàn tà ní gbogbo àwọn Primark nǹkan nǹkan tẹ̀ ń sọ yẹn. Ṣé èrò kò mọ́kàn tajà bẹ́ẹ̀? Ẹ rò pé àwọn yẹn ọjà wọn cheap. China náà ti ń kó gbogbo nǹkan tẹ̀ ń ra káàkiri ilé ìbò. Made in China ni, made in China ni.
Ọjà làwọn ń tà bí o tó bá ní ìwọ tó bá nídìí connection ni kó wá bá ọba ńlá ṣe. Ìwọ ni kó wá bá mi. Bó bá ti nídìí connection, máa lọ, ẹ má bá mi ṣeré, kò di dandan. Èmi ò bá àyàn jà, mo ní mi ò jà sẹ̀, mi ì dẹ̀ sí ní èèyàn kankan, èèyàn kan ò ṣe tèmi kíní kan kíní kan. Everybody, mi ì ṣe báyàn ṣe anything. Ohun téèyàn bá wá mọ̀ pa mi, tẹ́ ẹ̀ bá ti wá sọ síta, òun lọ́lọ́run wá mọ ẹ̀san tó máa dá fún kálukú yín. Tẹ́ ẹ bá ti mọ anything, tí n bá gbowó lọ́wọ́ yín, tí n bá ṣe ràn yín sẹ́nìkan, tí n bá ṣe ibi pẹ̀lẹ́ nìkan, tí n bá bá ń ṣe nǹkan kan rí, tí n bá ṣe anything níbì kan, èmi kọ́ lọ́wọ́ àjò kí ló kàn mí? Èmi ọba lè Elizabeth, gbogbo kíní mi ò jẹ́ rí bíbá yìí náà lọ. Bá ti ṣe tèmi, bá ti ó ti kò jù bẹ́ẹ̀ náà lọ. China ní kẹ́ ẹ wá lọ, ẹ má fi ibi tán ti ń bú mi wọ̀n ẹjọ́ ń bú mi, alábùkù ni mí, àgbà àyà ni mí, ẹjọ́ tẹ̀ sí mi lójú, ẹjọ́ tẹ̀ sí mi lójú, àgbà àyà mi ìṣe ń ṣàgbà àyà ni. Gídígbò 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 gídígbò, ẹ má yà wá, ẹ tún dági lé mi lórí wá gé mi ní ẹ̀yà kálóòdù kálóòbùrú ẹ kí lorúkọ mọ́tò tó máa ń lò nìyẹn, dáńfó bíi mẹ́rin ìyẹn ló máa dáa. Kẹ́ ẹ wá ká mi mọ́jọ, ká ẹ lù mí bí ẹni máa fẹ́ pa mí, ìyẹn ló máa dáa jù láyé mi, láyé mi. Ẹ rí i pé láyé mi, mi ò ní iṣẹ́ ní ṣọ́ọ̀tì ṣọ́ọ̀tì, mi ní iṣẹ́ ní ṣọ́ọ̀tì ṣọ́ọ̀tì sọ̀rọ̀ lọ́rọ̀ mi tí ẹ̀ ní má mi ní support èèyàn kankan mọ́. Kí lè àdé support èèyàn ẹ́ ìyẹn kó rí fúrú wa náà rè ó jẹgba lọ́nà kìíní, ọ̀nà kejì, bóyá ẹ máa dájọ́ bọ̀, ẹ tún máa bọ̀, ẹ wá èmi àyèmí mo ẹ ẹni orí yóò di ilé èmi Àṣàbí, Àṣàbí, no rival, no rival, no rival o. Ẹ ẹ ẹ ẹ kìkì Ọlọ́run kìkì, Jésù rí pé, Jésù rí pé, Jésù rí pé mi ò Jésù oló ṣe bó o ṣáà rí pé n ò lẹ́nìkan ṣàánú mi aláwọ̀ mọ́. Orí òun náà ṣe máa báwọn náà ṣe ń kọrin Muslim yẹn, orí ẹ̀ ò pè, orí ẹ̀ ò pè. Tẹ́ bá ọmọ yẹn bí ọmọ yẹn kàn fi mí rẹ́rìn ni ọmọ tó ṣe àwọn kọ́sọ́mà tó wọ́n bíbá yẹn lọ́dọ̀ àwọn ọ̀gá ìgbẹ́ ni ẹ sọ ṣe bẹ́ẹ̀ tí òun ni máa ń ráyè ṣe ṣó yín yẹn náà, ẹ̀yin tẹ́ máa ń bísí tó báyìí, ẹ má bínú, ẹ má bínú, bá mi gbé jíńjà wá, ẹ lo jíńjà, jíńjà máa ń jẹ́ kókó lè, jíńjà máa ń jẹ́ kéèyàn sùn. Ẹ mú jíńjà wá. Ìwọ tó o bá rí i pé òórùn sùn dáadáa, lo jíńjà. Jíńjà, iṣẹ́ tí jíńjà ṣe lára, ó máa ń mú kó lè, ó máa ń mú ọkàn obìnrin balẹ̀. Ìwọ tó bá rí i pé jẹ́ ẹrù eléyìí, ó máa ń step down ẹ̀jẹ̀, ó stop ẹ̀jẹ̀ rúru eléyìí jíńjà. Tó bá rí i pé o ní fibroid, ó máa jábọ́. Kókó tí mo rí nínú jíńjà tó tún dáa, tó dáa, tó dáa, tó dáa, tó tún dáa fún jíńjà, tí jíńjà ìdá ni pé ìwọ tó bá jẹ́ pé ó máa ṣẹ́ mọ̀ ní síwájú, kó bá ti ń suspect mi, ó máa ń suspect mi dáadáa. Jíńjà yìí kò kì í jẹ́ kéèyàn wà suspicious. Jíńjà yìí ò kì í jẹ́ kéèyàn wà suspicious. Ọ̀tọ̀ ní kéèyàn sanra, ọ̀tọ̀ ní sanra, ọ̀tọ̀ ní kọ́kọ́rọ́ èèyàn máa yà. Jíńjà wàá rò pé òun sanra ni, nǹkan lè máa ṣe ẹ̀. Ah, èmi people, àwọn èèyàn rí mi sójú lè nígbà gbogbo àárọ̀ tó wá fẹ́ kọ́ ẹ̀ sọ ṣe bẹ́ẹ̀. Mo ní àwa rèé, àwa rèé, àwa náà rèé, àwa people, àwa people, àwa people. Mo lọ sí company kan lẹ́nu, a lọ sí ọ́fíìsì yẹn, bàbá lọ síbẹ̀, a ṣáà lọ síbẹ̀ bí mínísítà ẹ̀ mọ̀ wá ṣáà mo gbọ́ ah làbá ẹ ọba lèrè Tinubu làwa pò lówó, ìyá Tinubu làwa pò lóore ló bá ní tóun bá làmì gbàgbé, abẹ́ ń ṣí èrè lẹ́sẹ̀, abẹ́ ń ṣí èrè mí ní tọ́ lọ́fíìsì wọn ló wà, abẹ́ ń ṣí àwọn tàlẹ̀ wá wí. Èmi abẹ́rẹ́ àdìsára rẹ̀ gbé lọ ló wá ní à màmá ẹ rí gbogbo ọmọ mi ẹ so ó rò pé ó lè dẹrù bèmí lẹ́nu ìwé àní wàláì máa kú màá bẹ̀rẹ̀ dọ̀gba òun ṣí èrè ni lọ́fíìsì ẹ̀ wọ́n wò mí nípa àwẹ̀rẹ̀ ní wúmọ̀ eléyìí o kò fi bẹ́ẹ̀ gbádùn. Èmi mi ò gbádùn tara, mo lè jẹ́ ti lójú, mo fi Kristi búra, mo lè jẹ́ ti lójú. Ẹ gbàgbé wèrè kò yí sí kéèyàn tó máa tẹ̀lé, kéèyàn tó máa tẹ̀lé olóṣèlú kiri, ó máa ní ìkẹ́ tó máa ṣe kinní kan nìyẹn. You understand? How can you get in fast? Ẹ rà bí báyìí, àwọn èèyàn yẹn bá ń send ẹ, à send ẹ through àwọn tó bá yín gbẹ́rù, ẹ ṣe máa ṣe nìyẹn. Ṣé kò yé yín? Ah, mo sọ Ẹgbẹ́ rò pé òun wà lọ́fíìsì wọn abẹ́ ń ṣí èrè. Ah, ló bá máa ṣe kí nígbà tó a rí pé lọ́kọ́ máa ní aṣáà rí pé obìnrin yẹn náà bá máa ẹ̀rí fẹ́ sọ̀rọ̀ náà. Wọ́n máa sọ bẹ́ẹ̀ pé ṣé ìyá Tinubu làwa polówó rèé tóun bá lẹ̀ ní ìgbàjú. Mo ní wàhálà ta ní ìgbàjú, wàhálà má ti bógò mẹ́rin lórí ẹ̀. Ah, ò fẹ́ lu, ò fẹ́ sọ̀rọ̀ sí láwọn ọmọ tó bá bá lọ́rọ̀ lágbájá. Ìgboro gbòòs, ìgboro jura wọn lọ. Bí mo ṣe wà, Jésù Kristi ń gbọ́, ànábì Muhammad gan tún sáyìn sí. Ah! Ohun yẹn pọ̀, ó pọ̀ létí. Ah! Street ni mo wà, ẹ gbàgbé wèrè. Bíbọn bá dún mà dúró tì ẹ́. Èmi tẹ̀mí kiri títì, èèyàn kan máa lo ohun fẹ́mi lórí social media. Ẹ jẹ́ ká pàdé ń gbòòrò. Anybody, jẹ́ ká gbàgbé ń gbòòrò, ká tiẹ̀ kọ́kọ́ ṣe rí ọwọ́ náà. Èèyàn kan máa dẹ́rù bèmí lórí títì ní street. Èmi ọmọ gbòòrò. Ẹ gbàgbé ẹ̀kànfà mọ́, wèrè wà ńlẹ̀ o, wèrè gidi wà ńlẹ̀. Èmi wéèsì wèrè tèmi ò wọ canvas o, máa ń fẹsẹ̀ rìn ní o. Bẹ́ẹ̀ bá tíráyì ẹ̀, bó bá tíráyì ẹ̀, bó bá tẹ́rí sí i, mo fi Kristi búra, èmi ò ń bẹ́ anybody jà o, ṣùgbọ́n fẹ́ lóhùn lórí social media. Bí ọba bá mi, bí ọba tíráyì ẹ̀, ah, ẹ ní po tẹ́ ẹ bá pé wá, tẹ́ ẹ bá pé lọ, kẹ́ lọ kẹ́ ẹ lémi ọba lè Elizabeth kọ. Èmi control street, mo ń control àdúgbò mi ni. Ẹ gbàgbé wèrè. Ah, aṣẹ́wó òkú òtà tí fọ̀n polówó. Ah, ládùúgbò mi tí mi ò ti yò, torí ẹ̀ ní mi ṣe gẹ́, mi ò ṣe ṣe akọ̀gbòrò agbọ́ ti kú àti ibi tí mo wà yìí ni. Ẹ lọ wábi jókòó sí, ẹ lọ wábi jókòó sí. Mo sọ fún yín, mo ní ẹ má jà, mo ní mi ò jà mọ́ ni. Ẹ lọ wábi jókòó sí, ẹ má gbé wèrè débí. Ah, ẹ má gbé wèrè débí, ẹ má gbé wèrè débí. Ṣùgbọ́n tẹ́mi máa bá wọn sọ social media, máa bá yín takùrọ̀sọ. Ọlọ́run má jẹ́ kí n ríru ẹ̀. Níbo wọ́n ti ń ṣe irú ẹ̀? Torí pé máa jàyà ló ṣe máa ń yá já má jìyà lọ fà wọ́n ní wo ìjà wa, ìjà ọ̀sẹ̀ always guiding. Torí ẹ̀ mo ṣe máa ń guide ara mi, kò sí tí wọ́n lè gbé jáde fúnra wa báyìí. Ah. Àwọn kan ti jọ́mọ àgbà bí fún àwọn máa gbà, àwọn máa gbà gidi lèmi. Arúgbó lọ́dẹ̀ tó èmi náà, abúlé ni mo gbé. Wọ́n ti kọ́ wa pé káwọn máa ṣojú kòkòrò sí nǹkan ní nǹkan, torí ẹ̀mí ṣe ń ṣojú kòkòrò. Ah, èmi ò ṣe lójú kòkòrò yẹn gan lásán. Ah, mo mú nǹkan, mo gba scores bẹ́ẹ̀ mi ò ṣe lójú kòkòrò yẹn lásán. Tí ilé òtó ilé ògé tó ge jẹ, ẹ lọ wá bí jókòó sí. Mo ní mi ò jà ní, mi ò ròdẹ̀ rojọ́, mi ò dẹ̀ rojọ́. Ah, ẹ má fi lọ̀ mí, mo mọ̀ jẹ́. Ẹni bá máa jà, ẹ lọ jà. Ẹni bá máa gbẹ́ ẹjọ́ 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 ẹjọ́, ẹ sún síwájú. Ah, mo ní mi ò jà ní, ẹ̀dẹ̀ máa ń ṣe pé kínní. Ah, àwọn ọmọ tèmi ti dàgbà, mi ìráyè gbogbo ẹjọ́. Ẹ lọ wá bí jókòó sí. Ẹni bá máa jà kò jà, ẹni bá fẹ́ gba bẹ́ẹ̀sì kò gba bẹ́ẹ̀sì, ẹ máa gba bẹ́ẹ̀sì kò gba bẹ́ẹ̀sì. Mi ò gbẹ̀sì anybody. Ah, ìyẹlẹ ilé ara mi mo jẹ́. Ẹ bá máa jà, ẹni bá ṣe ìyẹn jọ fèsì ara yín. Kí ládé ẹ ẹsẹ̀ sí kí máa ní lágbájá kan kìíní kan ṣe nìkan nǹkan tó mi ò ẹjọ́, mi ò gbé, mi ò ẹjọ́. Ìjọ mo di kóòtù àṣìpa tí máa wá adájọ́ orí social media. Mo lọ́jà ni mo wá fẹ́ tà, ọjà mi ni mò ń ta, ìfi mí lẹ̀. Ó ti rẹ̀ ìjà, bẹ́ẹ̀ ni ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí o, mi ò jà mọ́, ọmọ mi rẹ̀. Mo ní mi ò jà mọ́, mo ní mi ò jà mọ́. Bí wọ́n bá ṣe nǹkan tí ò bá jèrè bẹ́ẹ̀, á ṣàkúrò ń bẹ̀. Ó jèrè ìjà ojoojúmọ́, èpè ni, èpè, èpè. Mo ní mi ò ṣe mọ́, ẹ fi mí lẹ̀. Mo ní mi ò ṣe mọ́, ti rẹ̀ mí. Wọ́n máa ń pẹ́ ẹ̀yin ni champion, ẹ̀yin ni champion, ẹ̀yin lọ̀gá, ẹ fi mí lẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀rọ̀ sọ, ẹ fi mí lẹ̀, mí ìjà.
Ṣé àtẹ̀bí ẹnì kò dẹ̀ nìkan dúró? Mi ìmọ̀ ohun tí gbọ́ kí ni sárátà mi ń tà, kí làwọn á dẹ̀ tà ní ìsìn tó wá di kíní ibi pàǹdà làwà ń tà, àbí bó palẹ̀ góòlù ni? Ẹ fi mí lọ́rùn lẹ̀, ẹ ṣàánú mi, kí ló dé? Àgbẹ̀tẹ̀tẹ̀ kínní kan àgbáyà ni mí, ó ní mí dún èèmù mi ṣé o ṣe mọ̀ ni? Àgbẹ̀ṣẹ́ mi ò ṣe àgbàyà ni, mi bá ṣàgbàyà, mi máa ṣàgbàyà. Ẹ fi mí lẹ̀. Tẹ́ ẹ̀yin èèyàn, ṣàánú mi o. Bẹ́ẹ̀ bá ti rí mi lórí Facebook, bẹ́ẹ̀ bá rí mi lórí, ẹ mọ̀ pé mi ò kúkú ní team. Team jókòó jẹ́jẹ́ ni mo wà, team jókòó jẹ́jẹ́. Mo ṣẹnu ṣọ̀tì ṣọ̀tì, mo ṣẹnu gba ṣọ̀rọ̀, ká ṣẹnu gba ṣọ̀rọ̀, ká lọ máa ṣe kínní. Ẹ gẹ̀ẹ́tì, ká lọ ṣẹnu gba ṣọ̀rọ̀, bàbá jẹ́nu gba ṣọ̀rọ̀ tá a lọ ṣe ni. Wọ́n ní gbajúmọ̀, àwọn gbajúmọ̀ kiri, àbí ṣé nǹkan tó ṣẹlẹ̀ ẹ bó ṣe rí náà nìyẹn. Èmi náà mo pé ẹjọ́ bí ò bá jẹ́ yẹn náà ni, ṣé àwa ó máa di pé àdè ìjà? Ẹ fi mí lẹ̀, mo ní mi ò, ẹ fi mí lẹ̀. Kí ọ̀kan kan má kì mí, ẹ má kì mí, kí ọ̀ má kì mí, ẹ má pè mí, ẹ fi mí lẹ̀. Mi ò ní interest ní lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lórí social media yìí. Mi ò ní interest ní, mi ò ní interest ní. Ẹni tó bá máa bú mi, ẹjọ́ bú mi. Ẹ fi mí lẹ̀. Mi ì tí ẹ̀ kárí ẹ̀dá yà, wọ́n má pè mí lágbà, mi ò tí ì kárí ẹ̀dá yà. Orí ìkébé lẹ́yìn ìdí mi sì wà, mi ò ì kárí ẹ̀dá yà, orí ìdí ló wà. Mi ò jà mọ́, ó ti rẹ̀ mí ó gẹ́gẹ́gẹ́gẹ́. Mi ò jà mọ́, èmi ò jà, ẹ fi mí lẹ̀ o. Bẹ́ẹ̀ bá ti rí mi lórí Facebook, orí ẹ máa tẹ̀lé mi lórí YouTube, orí Ọbalẹ̀ Elizabeth. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Àbí ṣé kí ẹ̀jọ̀ náà, ṣé kí n dákú sí i lọ́rùn ni? Mo ní mi ò fẹ́ wàhálà, ẹ fi mí lẹ̀. Mi ò fẹ́ wàhálà. Ó bá ń live life kan ní ìsìn tó rí pé kí ni, I like the, yes, I like the kind life wey I dey live now. I like the kind life wey I dey live now. Máa sùn déédéé, máa jí déédéé, ojú mi fresh, gbogbo ẹ̀ kiri. Mi ò kà tí kébi yẹn ló fi tà òun rè ní ìjà. Ẹ fi mí lẹ̀, ẹ dá, ẹ má dà. Kí ló fẹ́? Ẹ mú mú, ẹ fi mí lẹ̀ o jàre. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa wá kíní síbi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ kán bú mi. Èmi ni mo wá àgbàyà ni mi yóò ṣe yàrá dáradára. Ẹ káàbọ̀ sà, ẹ wá sà, ókè wà bẹ́ẹ̀ sà, ẹ káàbọ̀ sà. Jíjà ìbò ṣe wà yìí, ó máa mú kele, ó máa mú kole, ó máa jẹ́ kí ara yọ̀ strong, ó máa jẹ́ kí gbogbo nǹkan lọ déédéé. Jíjà yìí, oògùn owó ni, okòwò tó dáa ni. Má sọ pé ò ṣe jíjà. Mo sì register èèyàn ní Agége, gbogbo staff mi, mo ní gbogbo ẹ register kẹ lówó, ó dáa gan, business tó dáa ni. Ó ti yẹ, business tó dáa ni, business tó dáa ni. Ọjà tó bá ta lórí, ó mọ iye tó bá rí lórí bọ́tù kan, owó ni, oògùn owó tó dáa, oògùn owó ni, okòwò tó dáa. Ẹ má jà o, ẹ̀yin tèmi, mo fi Jésù Kristi bẹ̀ yín o. Ọdún lọ sópin o, bàbá rere, fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o, tọmọtọkọ. Ohun tí ó pa wá lẹ́kùn o lọ́dún tuntun, máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Má jẹ́ àkáwọ́ lérí sọ̀kún, má jẹ́ àdáṣọ́ ogun ránjú jẹ́ ránjú mu, má má jẹ́ ó jẹ́ ti. Àlàáfíà pípé ni a fẹ́, fi ta wá lọ́rẹ, jẹ́ àríná, jẹ́ àrílò, bàbá wa ṣe. Má jẹ́ àtẹ́wọ́ náà, má jẹ́ àtàràkà lọ́dún tuntun. Dábọ̀ Ọlọ́run mi, dábọ̀, má má jẹ́ kán fìrè ṣe mi ṣàpínlẹ̀. Ó dẹ̀ dà, àwọn èèyàn ní mo jàjàjàjàjàjà, wọn wà ní ìrajà lọ́wọ́ mi, wọ́n máa lọ rajà ń bò mí, wọ́n wá bí ìgbà èmi tẹ́ pé mò ń ta pàǹdà, táwọn oní pàǹdà ti pọ̀.
Èmi mo jẹ́ kí pàǹdà wálẹ̀ ní orí social media. Àwọn èèyàn wa, wọ́n wá lọ bá àwọn ẹlòmíì, wọ́n wá bẹ́ẹ̀ mi ra pàǹdà tèmi. Ẹ bá máa register fún ginger, ẹ pè mí lórí 07060403677, 07060403670. Ẹ bá máa register, ẹ̀yin náà máa máa lówó, ẹ máa máa lówó, ẹ máa máa tajà. Ṣé ẹ rí ginger? Household name ní oògùn tó jẹ́ pé ó máa dàbí pure water ni. Tẹ́tẹ́ ẹ̀ bá omi, oògùn omi ó korò bọ̀, ó ń ṣe jágbajàgba aṣẹ́. Èmi sọ fún yín gbà tí mo lò àṣẹ, mo ní fibroid, ẹ̀jẹ̀ tá a rò pé ti dẹ́, ẹ̀jẹ̀ yẹn sì ń wá. Ìwọ tó rò pé ti menopause ní menopause kí you díẹ̀ gbo China ni tèmi ti bọ́. Ó tó ìrí gidigidi ṣe bí mo sọ fún yín lórí show mi ibi ni mo ti sọ fún yín, ó tóbi rigidi rigidi ní àṣẹ mi náà ní àṣẹjẹ burúkú dì sí mi lára. Àtìgbà yẹn ni ẹ̀jẹ̀ mi ti ń wá normal. Mo dẹ̀ ti ń ṣe menses menstruation normal. Ìjà ẹ fi mí lẹ̀. Ẹ wò 07, ẹ wá lọ ẹ ṣe business lọ́tún lọ́sì. Wò bó jẹ́ kéyì, àwọn tó máa ń kó ike, àwọn tó ń ṣe nylon, àwọn nylon pínpín, àwọn nylon báyìí, àwọn nylon oríṣiríṣi business, àwọn tó ń ṣe, àwọn tó ń kó bá, àwọn tó ń ṣe báàgì, ibi tó ti máa ṣe oríṣiríṣi nǹkan, business oríṣiríṣi. Mo ṣe wà China, àwọn tó wọ̀n pé mo wà China, wọ́n ti pè mí: "Ah, madam o, ẹ jọ̀ọ́, ẹ bá wá nǹkan báyìí o, ẹ bá wá nǹkan báyìí o, ẹ bá wá nǹkan báyìí o." Ah, ṣé ẹ rò pé easy ni? Ìwọ náà lè dẹni tó from there, o lè dẹni tó wọn náà bẹ̀rẹ̀ sí máa ta contact, tó bẹ̀rẹ̀ sí ní máa wá kínní. Ẹ lọ máa ṣe business, business kẹ́ máa fi page yín ṣe. Ẹ yé ẹ wò, fake profile ò lè help, kò lè help yín. Ẹ lọ rí profile yín, ẹ máa fi ṣe business yín. Ẹlòmíì ò lè polówó business ẹ mọ́. Ẹ wá gbé business tiẹ̀ lẹ̀, wàá máa wo show káàkiri, wàá máa búyàn káàkiri, ó fi business ẹ sílẹ̀. You cannot promote your business. Ẹ jẹ́ ń sọ tuntun fún yín. Ṣé ẹ rí fan ìṣáájẹ́bù fan yẹn lọ gbé wá? Ara wa sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ló ń kó fan wọlé, importer ni. Ọmọ yẹn ti dín ńlá díẹ̀, ọmọ yẹn ti dín ńlá tó ti ń kó fan ẹ̀ wọlé, tó ń ta fan. Òun container container ló ń gbé. Canada ó wà, bàbá yín send ẹ lọ sí Canada tẹ́ bá fẹ́. Tó bá fẹ́ kí n bẹ́ẹ̀ send ẹ ní pálípálí, màá bẹ́ẹ̀ send ẹ tó máa dé to your door step báyìí, ó máa dé bẹ̀. Kò sí wo ogun yìí, wọ́n dá dúró ní Canada, to your doorstep, ó máa dé bẹ̀. Kí ló dé? Ó bá rí po ra ginger dáadáa kúdákú, ẹni tó bá fẹ́ kú lọ ṣe bẹ́ẹ̀ náà ẹ ṣáà ra advert ẹ̀, ṣe ẹ̀ ra advert ẹ̀, ṣe ẹ̀ ra advert ẹ̀ rí ẹ̀ ra wọn tó ń tà káàkiri ni. Ginger dáa gan, is a business, ó wà lucrative bàjẹ́. Kí ni? Ta ló ń sọ fún mi pé ginger ò tà? Ta ló sọ fún mi pé ginger ò da? Ta ló sọ fún mi pé bàbá ta ginger ẹ̀ lè lówó lọ́wọ́? Ta lẹ́jọ́? Kí ni, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó bá fẹ́ get number alájà ìsàtúsàn ni mo sọ fún yín pé mi ò ta, èmi ò fún yàn free free. Mo ti kọ́ síbẹ̀, $500 lówó tèmi. Iṣẹ́ tó o bá fẹ́ máa fi hàn. Ó rè fan rè, èmi ṣàrò pé fan, ṣàrò pé èmi mo kó wọlé. Òun náà, ẹni tó ń kó wọlé yìí náà, èèyàn náà ní èèyàn bíi tiyín. Ó wà ń lo òyìnbó, ń kó fan wọlé, àwọn èèyàn ń tà. Bá a bá tẹyọ kan, máa gba commission. Ìwọ òrírù business bẹ́ẹ̀ yẹn ṣe kó o bẹ̀rẹ̀ sí ṣe kinní kan. Ẹjọ́ wèrè, ẹjọ́ rándanrandan ló wà lórí ẹjọ́ wèrè lórí social media. Ibẹ̀ ni kó o jókòó sí kó o tó mọ ohun tó ṣẹlẹ̀. Ẹgbẹ́ ti kọjá ẹ. Ẹjọ́ yẹn máa ṣe olùfẹ́ máa ṣerú ẹgbẹ́ lórí social media yìí. Abiola Adé wọ́n ní I use it very effective. Ó ṣiṣẹ́ dákúdákú dànìdànì. Tẹ́ ẹ bá rà á bá yín send ẹ̀ wá sí Ìlọrin. Ó ṣiṣẹ́ kú dànù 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 dànù. Mi ní wá yín tí o jàre. Ó ṣiṣẹ́ dànù dànù. Ẹ wá fira yín sẹsẹra yín di kíní. Ẹ wá fẹ́ máa òun lo fake profile. Ayé ò mọ nǹkan tó ń ta. Ó tọ́jú iṣẹ́ tó bá ń ta children wear, gbogbo nǹkan tó ń ta yẹn, gbogbo bí tó ti máa wá, ó wà ní China. Kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún. From January to January ni. Ẹ má ní from January to December, torí pé December yẹn, oṣù yẹn, ó ti máa bá ká, ó ti máa kásẹ̀ ńlẹ̀. Má fi lẹ̀ o. From January to January ni. Kó ẹni tí ò ní dáa fún yẹn á lò oṣù yẹn ká dún, á tún follow another one, ó tún di ní January mi. Ṣó máa ká, ó máa kó ǹdí alẹ́ mi ò ráyè gbogbo rádaràda. Ẹ wò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pọ̀ sókè rajà. Ọbalẹ̀ Elizabeth lórúkọ tèmi ń jẹ́ Yábọ̀dé Àdìsá. Orúkọ yẹn yàtọ̀tọ̀ síra wọn. Ẹ ra jíjà kẹ́ fi ṣoríire, kẹ́ ṣoríire. Ojú òní tí yóò jàre. Ẹ má gbàgbé ẹ̀yin tí mo dárúkọ lánàá, ẹ̀yin tí mo dárúkọ lánàá, ẹ̀yin tẹ́ ẹ bá mi lọ ṣe ṣọ́ọ̀ṣì mi, tẹ́ ẹ tún ṣọ́ọ̀ṣì mi ṣe lájílété. Mo ti sọ fún yín pé gbogbo ilẹ̀ máa ṣalága. Mo ti sọ fún yín, aṣọ kan náà la dẹ̀ máa wọ̀. Eléyìí 16,500 ni. Tó o bá fẹ́ register, Send message sí mi. Mo ti sọ fún yín, tó bá máa register ginger, ó máa bẹ̀rẹ̀ pẹ̀lú èmi, pẹ̀lú standard class ní. Máa send gbogbo class ẹ̀. Owó ọ̀bẹ tèmi bẹ̀rẹ̀ láti bí number 4. Èmi ti háì nídìí ọjà ginger, àwa kan ti háì nídìí ẹ. You understand? Ẹ lọ ṣe business. I will teach you how to make it in life. You don't kó o lè wà ní ìṣòro kan kó wà ń bẹ̀ kó má dìde. Kí ló ń ṣe ẹ́? O wá lọ sí China ní, o wá sọ pé èmi náà fẹ́ máa ta furniture. Wàláì, tó bá wọ, ó máa jẹ gbèsè bọ̀ ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn tó ń ta furniture tó kún bíbà, àwọn tó ń ta furniture, àwọn Chinese tó ń kó furniture wọlé, tó máa bá yín ṣe. Tẹ́ bá sọ pé Italian standard ó wà, Turkey standard wà, China standard wà. Ẹ̀yin mi máa kó àìmọye àwọn èèyàn tó máa sọ pé, "Madam, ẹ jẹ́ a fẹ́ kọ́ ẹ kíní kan, mo fẹ́ lédi o, ẹ mo fẹ́ ra gbá o, mo fẹ́ ra." Mo máa sọ fún wọn ni, ẹ má wo èsì owó yín, torí pé kí ni? Kò sí tèmi fẹ́ jẹ́ ń bẹ̀. Máa fún ẹ contact mi. Kò sí tí mo fẹ́ jẹ́ bẹ́ẹ̀. Bá ti fowó fún mi lówó contact tèmi, màá wá bí ẹ n tó fẹ́ ṣe. Má try ẹ o, eléyìí ni kò ṣe o, eléyìí sì dá. Tí n bá júwèé ibì kan, tó bá dáwọn eré abẹ yẹn, tó o bá wọ bẹ̀ China, mo débi tí wọ́n ti ń ta àwọn aṣọ òkìrìkà, kò ń ṣe òkìrìkà náà, aṣọ tuntun tuntun tó ń pè ní stock. Tó o bá débẹ̀ yẹn, gbẹ́wọ́ gbogbo bẹ́ẹ̀, wọ́n ò nídìí kéèyàn kan mú ẹ̀rìn. Tó o bá ti gba àdírẹ́sì ibìkan, máa ń pé area ẹnìkò ló bá ti débẹ̀, wàláì, má dúró de anybody kan, máa lọ kó kankan lọ, kó máa calculator ẹni, kó máa lo fóònù every minute. Wọ́n ń sọnù, wọ́n ń sọnù China. Kò sí pé èèyàn kan ń sọ èèyàn kan nù. O ò dẹ̀ yẹn, mo fẹ́ bí mo fẹ́ ṣẹ́wó, má darẹ̀ láàmú, ṣe transfer owó ẹ by náírà. Máa sọ fún ẹ bó ṣe máa ṣe náírà. Náírà ló nídìí, ò nídìí kó dọ́là kan. Kí ló ń ṣe dọ́là? Kó o nídìí wá àti dọ́là kó kàn mí. Máa ti fún ẹ lẹ́yìn tó máa bẹ́ẹ̀ ṣẹ́ wo, ó yá, kó máa bẹ́ẹ̀ ṣẹ́ ẹ, má máa pèrè ayín yẹn, ò kàn mí. Ẹ bá ti mọra yẹn, ti ríra yín nìyẹn. Bó ṣe máa gbẹ́rù ẹ̀, adẹ̀ máa sọ fún ẹ lọ ibi ó lè lọ. Ẹ má sọ pé ọba ńlá ń ṣe kágò, má gbẹ́rù fún mi o. Anybody tó bá wà ní kó gbẹ́rù ẹ fún. You understand? Kí ni mo sọ fún yín? Bí mo ṣe mi ò wá bíbá wá fi èèyàn pawó ń bí, mo fẹ́ kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣoríire ni. A ní ìtẹ́ ìjà tó wedding accessory yàláyà, tailoring materials, ẹ fẹ́ jí ni, ẹ fẹ́ jí ni. Bó bá ṣe tó ni kíní ṣe ń tóbi tó. Èmi tí mo ní tí kinní ìwà àbẹ̀ tó sọ̀kalẹ̀, ó fẹ́ ìborùn, ìborùn tó fi ń kírun, ìborùn. Ó wá lọ báwọn kó borùn Cairo àbí àwọn gbọ́dọ̀ títí kó borùn yẹn. Ẹ tá bá lọ Saudi, ó máa rí borùn, ó máa ti sanwó nu, ayé ẹ ti bàjẹ́, ó ti ṣòwò ṣọ́ọ̀tì. Wá lọ China, ibẹ̀ ló ti máa kó borùn wọlé. Àwọn tó ń ṣe borùn wà, aṣọ fẹ́ kàǹkàrà, ó fẹ́ ṣe gbogbo ẹ̀, ó fẹ́ ṣe anything. Àwa máa mú ẹ mọ̀nà ní, àwa máa ṣe bí arìndìn, máa gbójú kiri lórí social media. Ọba ńlá olórí burúkú onífolójú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àwa kan rìn kiri ni, kí ló kàn wá? Àwa tá a ti já sínú ayé. Tẹ́lọ̀ fẹ́ àní tẹ́lọ̀ fẹ́ ṣì tí ọkọ mi náà ló ń ṣe iṣẹ́ ilé ìjẹun. Kí ló ń ṣe ẹ́? Daddy máa sọ ìdáwó yẹ kó ra máṣíìnì yìí, bọ́sẹ̀ kó máa gbé fún àwọn boys kan máa mú wá díẹ̀ díẹ̀. Mi máṣíìnì wo? Kí náà fi yẹn ṣe? Kí náà fún máṣíìnì ṣe? Kí náà fi ń ṣe? Tí mo gbé gbogbo design yẹn síta fún ọkọ mi, ọkọ mi ní yé, ọkọ mi ní kí ni eré díà ṣé o dé ogbó? Mo ní ibẹ̀ ni kò jókòó sí. Àwọn arìn dá kọ́ńkì ọ̀rìn dákú. Mo rìn dákú China, wọ́n fi ṣe mí nì, àfi ṣe nì, má máa rìn kiri ni. Mo rìn lọ́dún kan, á ti tó bíi 15 years báyìí. Òyìnbó mi kan pèrè, ó ní bo mo à ń bá sọ bí tí mo ní ẹ kí ni mo lọ ṣe bẹ́ẹ̀, báwo mo débẹ̀? Mo ní kó má worry, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Kí ló ń ṣe yín? Àwọn talẹ̀ ń bá wí tàbí àwọn bàbá tàbí àwọn bàbá máa ṣe eré gbàdìgbàdì. Ibi tá a bá mọ̀, ká má kó ibi tá a gbé wa, má tún máa béèrè. Mo náà ti máa pè é, alpha, níbo lẹ wà ń bẹ̀ yẹn? Àwọn jewelry tá a tà tí wàá jẹun táwọn ẹnìkan láìkì tẹ́lẹ̀ kínní. Nígbà tí mo wọ̀ gbàlẹ̀ jewelry gan tí mo lọ kó kí pàǹdùkú mi wá ṣe, àwọn èèyàn ò bá mi rà. Èmi lẹ́yìn fẹ́ máa èmi lẹ́yìn fẹ́ ṣe gang fighting. Ẹ̀yin oní jewelry, oní pàǹdà, oní jewelry, oní jewelry, oní kínní. Lẹ́yìn kíkó àwọn kan wà tó jẹ́ ọ̀rẹ́ mi lórí social media yìí o, tó jẹ́ ọjà tán bá ń tà, mo fi Kristi búra, tí n bá ti rọ́jà wọn báyìí tí mo ti wò, má kàn lọ wò kí lọ́ọ́ ni ẹ tà, máa gbójú mi kúrò, mí ní tajà, torí màá fẹ́ kó tà, kó máa ṣiṣẹ́. Máa lọ síbi àwọn kìnnì kan, máa gbójú mi kúrò, máa ṣiṣẹ́. Àwọn ọjà wọn ẹ̀ lè rí ọjà wọn ìfà lébẹ̀ wọn ò ní bára wọn mu, aṣọ ò ní jọra wọn, torí mo fẹ́ àwọn tèmi tèmi nìyẹn, nǹkan kò gbọdọ̀ ṣe wọ́n.
Kò yé yín, wà á ti dá àwọn tiẹ̀ mọ̀ pé no, kò gbọ́dọ̀ ṣáà tèmi lélẹ̀. Tó bá gbé wèrè wà bẹ́ẹ̀, gbé wèrè wà bá orí yà á pa. Èmi tí màá lówó lọ́wọ́ máa pa àwọn èèyàn, máa àwọn tó máa fowó ṣiṣẹ́ wà bẹ́ẹ̀ náà. Ọ̀nà ní kẹ́mi lówó lọ́wọ́ ni àwọn tèmi gbà tí mo ní àwọn investors sámi ìdẹ̀ ní jìnnà jìbìtì. Chain tí mò ń wọ̀ yìí, 140,000 ní chain, 140K. Eléyìí 40,000 ní chain nìyẹn. Ọjà tó kún ó pọ̀ ju owó ẹ̀ lọ. Wá ti ń wọ̀ báyìí, anybody, anywhere you dey ni. Èyí tí ó jẹ́ pé kò jù báyìí lọ wà láyé kéèyàn kan ẹ̀rọ dẹ́rù bẹ́ẹ̀ o lórí o lè ṣe báyìí, o lè yọkù wá àwọn o lè ṣe kó kò yé yín lẹ́yìn tó jẹ́ kò jù báyìí lọ, tó jẹ́ 120 ó wà, kò yé yín.
You said? Okay.
Èyí tí ò ju 120 lọ wà tó jẹ́ size báyìí. Báwo lẹ ṣe fẹ́ irú àwọn ọjà ìwà o? Ó pọ̀ tó jẹ́ pé ẹ má wò ó, ó pọ̀ gan. A ní àfẹ́ ṣe business ní àwọn òrà ayé ẹjọ́ ń bí, kò yé yín. Mi ò jà sẹ́, mo fi Kristi bùrà tí n bá jà kẹ́ni kì í ṣe èmi, èmi àjà Ọlọ́run má jẹ́. Èmi ni mo lè bá ẹ bá bá tiẹ̀ bá ń bẹ̀ tiẹ̀ 2 million, mi ní jà. Èmi, Ọlọ́run má jẹ́, èmi ò bá èèyàn jà. Mo mọ̀ ọmọ ni, mo decide pé mi ò jà ni, because mo mọ̀ pé ìjà yẹn kò mú àlàáfíà sínú ayé mi. Ẹ rí mi, àwọn èèyàn béèrè kí ni mò ń lò ní ìlò ginger, àwọn oògùn supplement, gbogbo supplement tí mò ń lò tó ń ṣiṣẹ́, tí ò ríṣẹ́ ṣe, ó dẹ̀ ti ṣiṣẹ́. Àti lo cream, ó ti ń ṣiṣẹ́. Àti ń sùn nígbà mò ń sùn déédéé, mo ń sùn déédéé. Èmi ò rí èèyàn kan bú mi. Ẹlòmíà ní ọmọ ẹgbẹ́ jọ torí Ọlọ́run. Tí ò bá jẹ́ ọmọkùnrin tibí tó bú mi yẹn, tó jẹ́ pé ó kọjá pé kìíní, gbogbo àwọn tó kù mo ti block wọn dànù. Mo ti block gbogbo wọn tí mo block wọn ni. Gbogbo ìtẹ̀yìn bá kò sí tí wọ́n lè sọ fún mi, máa block everybody yẹn. Ẹ ìyẹn tí wọ́n kàn nígbà tí bàbá rí yín kọ́, ìwọ tó lè fẹ́ ẹ kẹ ẹ kìíní kan kìíní kan, ó bá lọ máa bú mi tí bàbá rí nǹkan tó sọ sí mi yẹn kan, ìyẹn tí wọ́n kàn, ìyẹn kọ́, ìyẹn kọ́. Ní bá ready àti ìjà ló máa wò pé ẹnìkan fẹ́ kí ló fẹ́ sọ ń pa mi. Ó ready àti ìjà, ó fẹ́ jà nìyẹn. Ṣùgbọ́n gbà tó bá block gbogbo everybody wọn pa, tí ò ṣe kinní kan tó kàn ń ṣe tiẹ̀, everything máa ṣe kò yé yín, ó máa dúró síbẹ̀. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Èmi ò bẹ́ anybody jà bí, èmi ò bẹ́ anybody jà. Ọlọ́run Jésù gan rí i pé mi bẹ́ẹ̀ yàn kankan jà. Ṣùgbọ́n ṣé ẹ rí, Bíbélì ní asán fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọkàn ni, ọkàn wa ni ìgbàgbọ́ wa. Ọkàn lọ́lọ́run, ọkàn wa lọ́lọ́run máa fi san fún wa. Ọlọ́run kúkúrú ọkàn tèmi, ọkàn tèmi ló máa fi san. Ṣé ó ti yé yín? Ọkàn tèmi òun ló máa fi san. Ẹ jẹ́ kí Ọlọ́run kó san fún mi gbogbo nǹkan tí n bá ṣe lórí social media. Ẹ jẹ́ kọ́lọ́run fúnra rẹ̀ kó san. Mo dẹ̀ ti ń dúpẹ́, Ọlọ́run ń san. Ṣé kò yé yín? Gbogbo wa la máa wà lálàáfíà. Nǹkan kò ní ṣe wá, kò ní ṣe àwọn ọmọ wa, kò ní ṣọkọ wa, kò ní ṣàwa fúnra wa. Gbogbo wa pátápátá la máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Èmi Ọbańlé Elizabeth máa jèrè iṣẹ́ ọwọ́ mi lórí social media. Ṣé mo fún mò ń tẹnumọ́? Èmi máa jẹ́, Ọlọ́run máa jẹ́. Tí mo ṣe séèyàn, tí mo ṣe ń gbangba, tí mo gbogbo ẹ̀ ní máa jèrè ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Ṣé kò yé yín? Nínú ilé ọjọ́ ìní yóò bá ṣẹlẹ̀ tá a bá ń oríṣiríṣi ẹ̀ ní máa àní mọ̀ pé ayé tún wà. You understand? Àní mọ̀ pé ayé tún wà, ayé tún wà. But nǹkan tí mo kàn fẹ́ kí gbogbo everybody máa mọ̀ ni pé whenever you are doing your things, máa fi àyè ìjà sílẹ̀. Tó o bá ti ń ṣe nǹkan, tó bá ti di pé o ti ń lọ ṣe kinní kan, tó bá ti ń lọ ṣe ojú kòkòrò, tó ń ṣe nǹkan tójú ẹ ò rí, ṣé nǹkan tí mo sọ yẹn yẹ, tó ń lọ wá nǹkan tí ò yẹ, tó ń lọ fọwọ́ ẹ̀ fa nǹkan tọ́wọ́ ẹ̀ ò, agbára ẹ̀ ò ká, ó ti dandan kó o ṣẹ̀sìn. Ó ní mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu. Mi ò lè ṣẹ̀sìn, kò sẹ́sìn kankan bì kan lẹ́yìn pé kéèyàn ẹ̀ ìdè normal thing bí kẹ́ ẹ mọ̀, àgbàlagbà tó bá ti kọjá àyà rẹ̀, ọmọdé ayé àrífín á bú fẹ́rẹ́fẹ́, á bú fẹ́rẹ́fẹ́. Àwọn èèyàn àgbàdo àdéhùn àfọmọ yẹn ní ká wọ́n yà gbéfe fún pé àwọn ọmọ dáadáa, mo like ẹ, ọmọ ní ẹ. Bẹ́ẹ̀ ni ohun tó máa, bẹ́ẹ̀ ni ohun tó máa ń rí nìyẹn. Ife le ife ni, ṣebí ife la fẹ́ gbà. Èmi mo mọ nǹkan ṣe ju ife ni, èmi ò mọ ṣe. Ọlọ́run ti rí mi lọ́lẹ̀, mi ì mọ̀ dá, mi ì lágbára kan. Ọlọ́run ti rí mi lọ́lẹ̀.